Social media tí wọ́n ń sọ yìí, àmọ́ pákòbá ló fẹ́ jẹ́ fún wa.
Ta ní ìpínlẹ̀ Ògùn, níbi tí a ti wá fi ọ̀rọ̀ wá àwọn ọlọ́jà lẹ́nu wò lọ́tún àtòsì nípa bí ọjà ṣe ń lọ. A wà nísọ̀ àwọn aládìẹ lọ́jà Kútọ̀ báyìí. A wá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò báwo lọjà ṣe rí lọ́dọ̀ àwọn aládìẹ ní àkókò ọdún. Ọdún Kérésìmesì ti lọ, báwo ni ọjà ṣe rí lọ́dọ̀ wọn? Ọdún tuntun náà la tún fẹ́ mú lọ́jọ́ mélòó kan yìí, báwo lọjà rí? Ṣùgbọ́n gbà tẹ́mi wọlé, mo rí táwọn èèyàn ń kó adìẹ lọ́wọ́ lọ́tùn lósì, wọ́n ń kó, wọ́n fọwọ́ ọ̀tún fà fòsì fà.
Lórí wọn ò fi Àní wọn ò fọwọ́ fà.
Ẹ jẹ́ sọ pé wọn ò fọwọ́ fà.
Ṣe bẹ́ẹ̀ rí fáwọn aláṣọ náà wà wájú wa? Àwọn aláṣọ tẹ́ rí yìí gan, àwọn fúnra wọn náà ń tutọ́ ń ka tó wọn ò fi fà àwọn ẹlẹ́dìyẹ ẹ̀yìn. Ẹ̀rí pé ṣe la wàá sí wọlé kọ́lọ́ má jẹ́ àwọlẹ̀ tí kérésì gan, ọjà kérésì ló wà ní ìgbà wa yìí. Láti inú rìn désàlẹ̀, ọjà kérésì ni. Àti ìmú ìyẹ̀wọlé lẹ́yìn kérésì.
Báwo lọjà ṣe wá rí lákòókò kérésì? Ṣé àwọn èèyàn ò ra adìẹ? Ṣé wọn ò pa adìẹ rárá ni?
Ẹ ṣé olórí, àti ẹ̀mọ̀ bóyá wọ́n pa, bóyá wọn ò pa. Ohun tá a mọ̀ ni wípé social media tí wọ́n ń sọ yìí, àmọ́ pákòbá ló fẹ́ jẹ́ fún wa. Torí wípé lórí social media la ti ń gbọ́ tán sọ wípé ẹdìyẹ 30,000, ẹdìyẹ 25,000.
Lọ́nà wo?
Ìṣe la wàá rò wípé bóyá wọ́n ń bá wa polówó ọjà, àmọ́ pákòbá ló fẹ́ jẹ́ fún wa. Tó ó ti jẹ́ káwọn èèyàn sá sẹ́yìn lọ síbi turkey tó sọ wípé wọ́n ní kán má jẹ́ ńgbà kan, òun ni wọ́n rà jù. Àtẹja tá a bá pè wọ́n, àwọn ọ̀rẹ́ nìyẹn 30,000, àwọn ọ̀rẹ́ nìyẹn 40,000, not knowing wípé ẹdìyẹ 7,500 wà, 8,000 wà.
Adìẹ 7,500 wà.
Ó wà.
Ó ní 8,500 Lọ́jà báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ó wà. Bẹ́ẹ̀ ni. Ó wà.
Turkey ní ìsìn, kílò turkey bóyá 6,000 àbí 5,500. Adẹ̀ntà live chicken 7,500. Ó wọ́n pin ní ₦8,000 tó máa tóbi dáadáa. Tó ẹ máa bẹ gómìnà kán fáwọn èèyàn lówó, kán fáwọn workers lówó, kán wá ara adìyẹ ọdún.
Àwọn workers tó ti wá gbowó oṣù ńkọ́?
Gbogbo èèyàn náà ló Àwọn ò rí wọn lọ́jà, àwọn ò rí wọn o, àwọn ò rí wọn, àwọn ò rí traces pé workers gbowó oṣù o. Ẹ bá láwọn àjẹwò ẹ̀rí gbogbo lára wọn dákun sọ́kàn tó ṣe wọn. Àwọn òsì ààrẹ di oníkọ́lí torí káwa tó ra di àmàdé farm, a máa wò ó, a máa wò láti bẹ̀rẹ̀ dópin. Ṣáàrí mọ́tà ń bẹ̀, ṣáàrí tó ń sùn, a máa wò ká tó rà. Ẹ tó bá fẹ́ jẹ adìyẹ tó fẹ́ wà ókè, tí kò fẹ́ ní cancer, ó wọnú ọjà Kútọ̀ kó ra adìyẹ. Gbogbo ọjà náà káàkiri, omídá wà ń bẹ̀, láfẹ́ wọn wà ń bẹ̀, ó wọnú ilé ibi tó ti ń ta adìyẹ gangan, kó rà ń bẹ̀. Torí àwa ní association, à ń ṣe meeting. Adìyẹ tó bá lárùn, àwọn ò kì í rà, torí tá a bá rà, president wa máa wá gbé wa, ó máa ní kó wá kó kọ́ lù pa ni, wọ́n máa lù pa ni. So ìdí nìyẹn, adìyẹ wa ò dẹ̀ wọ́n.
Báyìí a ti wà nísọ̀ ẹran lọ́dọ̀ àwọn ẹlẹ́ran ọ̀ṣọ́. A fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn, báwo lọjà ṣe rí lọ́dọ̀ àwọn ẹlẹ́ran ọ̀ṣọ́.
A ò ta o.
Ó tiẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé àwọn tí wọn ò rajà lọ́dọ̀ àwọn aládìẹ, ọ̀dọ̀ àwọn ẹlẹ́ran ọ̀ṣọ́ ni wọ́n wá. Ìdí nìyí tó jẹ́ ká wà nínú ọjà Kútọ̀ láti fi ọ̀rọ̀ wá àwọn ẹlẹ́ran ọ̀ṣọ́ lẹ́nu wò. Ìyá wa, bó o lọ́jà?
A ò ta o.
Kí ló dé?
A ò rówó líta, wọn kò rówó líta o.
Wọ́n lọ́dọ̀ ẹ̀yìn ẹlẹ́ran ọ̀ṣọ́
A ò gbowó wá bí rárá, ò tẹ́lẹ̀ ní bọ́dí rárá. Ṣáàṣù látàárọ̀. A ò rẹ́ ní bọ́dí rárá, ò rèrò rárá. Ọlọ́run ṣàánú wa pẹ̀lú owó lówó yàrá yá ayáwó rajà náà, ò dẹ̀ rèrò. Kán bá wa jáde síta, kán bá wa gbowó wá. A ò ta o.
A wà lọ́dọ̀ àwọn elélùbọ́ iṣu, ká wá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ká béèrè lọ́wọ́ wọn pé báwo lọ́jà èlùbọ́ ṣe rí. Ẹ̀yin náà ti rí bí wọ́n ṣe tò ó lẹ̀ lọ́tún àtòsì, a rí bí wọ́n ṣe pàtẹ rẹ̀ lẹ̀. Ìyá wa, ẹ rọra mà ó.
Ẹ káàsán mà.
Ẹ káàsán mà.
Yes ma.
A kú ọdún.
Yes ma.
Ẹlẹ́wọ̀n béèrè lọ́wọ́ ẹ̀yin elélùbọ́ iṣu ni pé báwo lọ́jà ṣe rí lọ́dọ̀ yín.
Ah, ọjà yìí náà ó dùn dùn o.
Ó dùn.
Ó dùn.
Ìyẹn ni pé ọjà tà dáadáa.
Ah, ìdàkejì ẹ̀ ni wípé látàárọ̀ ọjà ó rì mẹ́mẹ́.
Báwo lọ́jà èlùbọ́ ṣe rí lẹ́yìn àkókò ọdún Kérésìmesì?
Ah, ó tiẹ̀ tí wá tiẹ̀ tí wá owó olówó gbọ́múlé láńtà tá a fi ra tá a ṣe bá a máa tajà ọdún. Kò sí kókó àròjà ta o. Kò sí ọjà òyà ṣe lásùn látàárọ̀ o. Bí ebi ló gbẹ̀mí dìde ń bí mo sùn tẹ́ fi bá mi.
Ọdún tuntun kù bí ọjọ́ 3 báyìí tá a máa bọ́ sínú ọdún tuntun. Báwo lọjà ṣe wá rí báyìí táwọn èèyàn ti ń béèrè fún díẹ̀díẹ̀?
Wọn àti ìbéèrè o, àárín wọn o, ẹjọ́ náà là ń rò látàárọ̀ pé kí ló dé wà dé o, kò rí báyìí o. Ọjà ò rí báyìí o, kọ́lọ́run ṣàánú wa.
Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ lélẹ̀, báwo lèlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ń tẹ̀ ṣéyàn yá?
Bákan náà ni gbẹ̀yìn tá a gbé síbẹ̀ látàárọ̀ náà lẹ bá ń bẹ̀ yìí.
Ó wá dà báyìí o.
Bá a ṣe pàtẹ́ náà ni ẹ ṣe báyìí látàárọ̀ o. Kọ́lọ́run ṣàánú wa o.
Ọ̀dà.
Tépo bá lọlẹ̀, ọjà máa wà. Kọ́lọ́run ṣàánú wa, kọ́yẹ́kọ́ epo yẹ kó lọlẹ̀.
Báwo lọ́dún Kérésìmesì lọ́dọ̀ yín?
Kò yàtọ̀ náà, kọ́lọ́run ṣàṣàánú wa.
Àmín, àmín, àmín. A ti wà lọ́dọ̀ ìyá wa tó jẹ́ olórí àwọn aláta nínú ọjà Kútọ̀, ká tiẹ̀ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò báwo lọjà ata ṣe rí gan. Ata náà la rí tí wọ́n lélẹ̀ lọ́tún àtòsì yìí. Ọjà ṣe rí lọ́dọ̀ yín, ọjà ata lákòókò yìí?
Ó ga o, arógo o. Àwọn ìjọba kan gbà wá o, wọ́n gbà wá kán dè mọ́ wa o. Gbogbo ìyá tí ń tà látijọ́ mẹ́ta, à ń fowó kùn ní o. À ń fowó kùn ní, kò sì kó àtà kó yèrè. Àmọ́ òde gbéjú ilé ní ìsìn kápá ò ṣe mọ́ ń la ṣe ń ṣe ní báyìí. Àwọn ìjọba bá ń dè mọ́ wa, ká sì ẹ̀sìn ń tajà ọdún, kò sówó ọjà ọdún. À ń la yá káàkiri káàkiri lọ́dọ̀ gbọ́múlé láńtà.
Ilẹ̀ fi ń tajà.
Bẹ́ẹ̀ la fi ń tajà.
Ṣáwọn èrò rajà ata fún Kérésì?
Wọ́n ò rà òun rè àlẹ́.
Lọ́dọ̀ àwọn onírẹsì tí wọ́n ń ta ìrẹsì imported rice àti àwọn ìrẹsì tó jẹ́ ìrẹsì tiwantiwa. Báwo ni ọjà ìyá wa, ẹ̀kọ́ ọrọ̀ ajé mà? Báwo lọjà lọ́dọ̀ yín?
Ọjà ò yá o.
Kí ló dé? Ṣáwọn èèyàn ò jẹ ìrẹsì ni?
Àwọn èèyàn jẹ rice fọdún Christmas eléyìí o. New Year tó tún kù bí ìjọba 4 náà. Ọjà ò yá, ọjà wọn. Ọjà wọn kò jẹ́ kọ́ra jọ padà 1,500, 2,000 tẹ́lẹ̀. Ó fọ́ fẹ̀rẹ̀ di 6,000.
Lọ́padà.
White náà 2,000. Ó di 2,500. Ó ti wọ́n 1,000. Ọjà ò yá o. Àwọn èèyàn ò rajà rárá o.